Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó ti wá kọjá bẹ́ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti ìyàwó ẹ̀ Emmanuela Rọ́pò, àwọn obìnrin tún ti bínú tán báyìí, wọ́n ti jáde o. Àwọn ará Ẹ̀gbá ti jáde o. Wọ́n ní ìkìlọ̀ ńlá ilé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé kiri o pé ó ti wọlé, ó ti jáde, kìnnìkan kìnnìkan. Ní ẹni tó wọlé tó jáde, ẹja ńlá ni o. Nígbà wọn tó yìí ń fẹ́ gbẹ́nu sí gan-an, wọn kọjá bẹ́ẹ̀ pé ó kọjá níta máa fọwọ́ rọ̀tì. Wọ́n ní arábìnrin tẹ́ ń wò yẹ kò ń ṣe pé bóyá Wàsíù gan-an tó bá pààkì ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pé kò ní rẹ́ni wojú ẹ̀ mọ́ o, kò ń ṣẹja kékeré rárá. Màmá Bálá jáde, ó ní ará Ẹ̀gbá ni àwọn ẹ̀rẹ̀ lè padà lẹ́yìn Ẹ̀gbá, pé gbogbo obìnrin ti wà lẹ́yìn ẹ̀ bó ṣe wà yẹn, pé Wàsíù gan-an ìwọ̀nba ló lè ṣe pákó ẹ̀ mọ́, tó bá yẹ pé àwọn míì tó fọwọ́ rọ́ sẹ́yìn ni, kò ń ṣe bírú eléyìí. But anyway, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu màmá ọba ńlá, because màmá bínú gan rẹpẹtẹ ni pé àà kò lè tó tó yẹn náà, pé Emmanuel Rọ́pò gan ó ti ń ṣe business rẹ̀, ó ní a lot of businesses nísìnyí gan, ó ti wà into properties, pé kí náà ń gbé tó ń jù tẹ́nibọ̀dì bẹ̀rẹ̀ sí ń pariwo, tí ò bá ń ṣe íńtánẹ́ẹ̀tì ló jẹ́ kí everybody máa gbẹ́nu sí. Ẹ wo màmá ìbínú tó, ẹja gbọ́ lẹ́nu màmá Dàmọ́ Ọba ńlá.
Ká ní wọn ò fẹ́ra wọn mọ́, Emmanuela òkèrè inú ayé, ẹja ńlá ni. Kásẹ̀ ní yíjì ká ní ẹ̀sàmpù, wọn ò fẹ́ra wọn mọ́. Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀ kí n sí yín? Táwọn bá fẹ́ra wọn mọ́ ńkọ́? Ṣé Manuela wàá kéré inú ayé ni? Ṣé rò pé àwọn yẹn máa fọkọ́ lẹ rò pé á kàn lọ gbé ẹ lọ wo àwọn sórí àwọn tó ń dúró re? Ṣé wọ́n sọ fún yín pé bábíà ńlá ni? Wọ́n sọ fún yín pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni? Irú yẹn ó ti ojú ẹ̀ ti ṣá sọ́nà China ti pẹ́. Irú àwọn yẹn, ojú ẹ̀ ti ṣá sọ́nà China, tójú ẹ̀ ti là gidi, ó ti ṣiṣẹ́. Ẹ̀ mọ̀ pé ó ti wà into construction again, ó tún ti ń kọ́lé, ó ti ń kọ́lé. Ẹ mọ̀ pé ó ti ń kọ́lé tà. Ẹ mọ̀ pé lédi ẹ ti ń kọ́lé tà. Ibẹ̀ ni ká ẹ jókòó sí, ká ẹ máa tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹlòmíì gan tó ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ gbogbo ẹlòmíì gan, ibi tó ti ń ṣe ṣóò gan, ilé ẹlòmíì ò ṣeé wò, kò ṣeé rí, ìṣẹ́ tí bẹ́ẹ̀ lòmíì múlẹ̀. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ṣe kinní kan, lèmi máa sọ̀rọ̀ tí ò bá jórí social media, tí ò bá já wọn máa kọ àwọn tó gbé kinní wá fún wa tó sọ everybody dóge. Ẹlòmíì tí ò jẹ́ nǹkan kan nù ilé ẹ̀, ẹlòmíì tí ò jẹ́ nǹkan kan nù ilé ẹ̀, á kàn bọ̀ sórí social media, á máa dìtàmí ayé àwọn èèyàn kí n tí ń ti gẹ́. Tó bá fẹ́ lómi, ó máa fẹ́ lómi. Aláàjì fẹ́ lómi, wọn fẹ́ àwọn ìmọ̀lẹ̀ fẹ́ lómi, ò ṣe anybody. Ìyẹn ò jẹ́ tuntun. Kò ṣe ohun tẹ́ ẹ máa gbà bí ẹni gbàgbọ́ ọtí. Kò ṣe ohun tẹ́ ẹ ṣà máa rojọ́ wèrè lórí bí. Ẹ má ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ má fún wa jẹ àmọ̀ jẹ. Ẹgbà aláwa, ẹgbà ẹgbà ẹjẹ́ ń sọ fún yín, ẹgbà lé mi ṣán, ẹgbà ni mí. Tọ́ bá dà, tọ́ bá ṣùṣà, tọ́ bá ní kinní, tọ́ bá ní ká máa ṣe. Ọmọ ẹni ò kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ẹ̀yin sísà mi máa dúró sí Ọlọ́run Elédùmarè, Jésù Kristi gbọ́, mo fọ Ọlọ́run búra. Kálàlàjì gan, kálàlàjì ló ń control Nàìjíríà nígbà tí mi gbó lọ́wọ́ wọn rí. Ṣé mo gbó lọ́wọ́ wọn ni? Ẹ̀rí mi lé wọn ni. Ẹ̀yin sísà mi máa dúró sí ọmọ Ẹ̀gbá mọ́lì ìṣàbí. Èmi ò fa àwọn tèmi sílẹ̀, mi ò jẹ́ táwọn tèmi lọ́pọ̀ dànù. Tí ẹ̀ní ẹ̀yìn ẹ̀ní máa wà gbàgbàgbà, kí ló ń ṣe yín? Ẹ fi sílẹ̀, ẹjọ́ ó jayé orí ẹ̀. Ọmọ tó fáìn tó ṣan, wọ́n bá dóra àwọn ọ̀dùnra wọn, àwọn míì gan mọ́ wà láàrin wọn, kọra wọn lẹ̀. Yóò dẹ̀ sọ ọmọ tí yóò dẹ̀ sọ bọ́ ṣọ́sọ́ fún ipò nǹkan náà bẹ́ẹ̀ lọ́hùn fọmọ ni kò bẹ́ẹ̀ lọ́hùn náà. Ọlọ́run ti ṣàánú ẹ̀. Ẹ lọ́ wá bí jókòó sí, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́. Tí wọ́n bá fẹ́ra wọn, ò fẹ́ra wọn mọ́ nìyẹn. Kẹ́ lọ́ wá bí jókòó sí o. Ká ní orí bẹ́ẹ̀, mi ò mọ tẹ́ ẹ fẹ́ gbà tẹ́ máa tẹ́ pẹpẹ ẹ rí kíní kan kò kan yín. Òun kọ́ làkọ́kọ́ nọ́mbà ẹ̀jì gan ẹlòmíì bá dẹ̀ tún dé, àwọn náà káàbọ̀ ní ò jẹ́ tuntun.
Ó ga ọ̀, ẹ̀yin tèmi, òun ni màmá bá láti ṣàlàyé yẹn o. Wọ́n ní kò ń ṣe ní kò ń ṣàná lóbìnrin tí ń kó wọlé tó ti ń kó jáde. Tó bá dẹ̀ ti kó jáde náà, ò máa tẹ́rù ẹ̀dì náà ni. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe níbi kankan, Ọlọ́run ló mọ̀ ọ́ ṣe. Kò dẹ̀ sí ní ta lè rí ṣe sí yẹn. Wọ́n ní tó bá ti ṣẹlẹ̀ nílé ibì kan, má rò pé wọn náà sèfún ilé ibi tí wọ́n wà ọ̀pọ̀. Ọlọ́run lálábò tó ń mú anybody, relationship anybody, Ọlọ́run ló wà ń díẹ̀. Tó bá dúró déédéé, bí ò dẹ̀ dúró déédéé, ayé ń lọ náà ni. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ agbójú o, ẹ já lọ sínú ìpolówó ọjà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù.
Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.